Gbogbo ẹni tó bá dáwọ́ fún ẹ, tó dáwọ́ fún Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ọwọ́ ẹ ní rájẹjẹ wọn, nítorí pé kí ni ẹ ń reinforce bad behaviour. You guys are reinforcing bad behavior. There are 1,001 women that are single parents, single mothers in Nigeria that if they see 50,000 naira, they will translate it and transform it into 100,000 naira. Ẹ wo Bísọ́lá, ẹ wo Bùsọ́lá Ọ̀kẹ́ Owó Ẹlẹ́yẹlé, ẹ wo bó ṣe rí fàkíà fàkíà, ẹ wo bó ṣe rí mọ̀gìdì mọ̀gìdì, ẹ wò ó tó wá sọ wípé ebi ń pa òun. Bùsọ́lá Ọ̀kẹ́ Owó Ẹlẹ́yẹlé, you are a disgrace to motherhood, you are a disgrace to womanhood, you are a disgrace to everything that the Lord God Almighty had created. Èmi Adébíyí Aláṣọ Àdúrà ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ah ah. Olè gidi ni ẹ ní ẹ, armed robber ni ẹ. Òrógùn ológun dẹ̀bìtì àyà tí mọ̀gìdì mọ́gì ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì. You are a disgrace to the kingdom, to the Christendom. Gbogbo àwọn olórí ẹ̀mí, ó yẹ kẹ́ dọwọ́ bojú. Ó yẹ kẹ́ dọwọ́ bojú, kẹ́ mú Bùsọ́lá, kẹ́ mú síta, kẹ́ ti ọwọ́ ẹ̀, kẹ́ di ọwọ́ ẹ̀ méjèèjì sẹ́yìn, kẹ́ gbé táyà sí, kẹ́ da petrol sí, kẹ́ ṣáná sí. Obìnrin alábùkù, obìnrin játijàti òun ni ẹ́. Ilé mélòó ló ti dàrú? Ilé mélòó ló ti dàrú? Ìwọ tàbáláàrú ẹ, Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, mo mi rí fún ẹ. O ò ní priorities, o work priorities ẹ right. Wo ohun tó o ṣe sórí, wo aṣọ tó o wọ̀, wo hòtẹ́ẹ̀lì tó o jókòó sí tí Bíọ́lá Adébáyọ̀ ti wá bá ẹ. Wo bó ṣe rí, wẹnu ẹ, ìwọlé bí ń pa ẹ, ọ̀lẹ ni ẹ. You are a disgrace to motherhood. Ó bímọ méjì, o ò lè dá ọmọ ẹ méjèèjì tọ́. Ó bímọ, at least ìkan nínú àwọn tó bímọ fún is a very prominent producer here in the United Kingdom. Ìkan nínú àwọn tó bímọ fún, very prominent person. Oh God, mo ń bọ̀. Now, ẹ wá sọ single motherhood, ẹ sọ di nǹkan tó jẹ́ wípé ẹ máa máa fi pa owó lẹ́sẹ̀ títì, tí ẹ máa máa fi pa owó lẹ́sẹ̀ títì. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ó bímọ méjì fún ọkùnrin méjì. Àwọn ọkùnrin yẹn, wọn ò lè bá ẹ tọ́jú ọmọ ẹ. Ó di dàgbìdàgbìdàgbì, ó rán àwọn ọmọ ẹ sí àbúrò ẹ ní Amẹ́ríkà. Ìwọ jókòó sí Nàìjíríà, ò níṣẹ́ lápá. Owó tó fún ẹ lórí TikTok nígbà tó sọ̀rọ̀ ẹ di wòlíì ọ̀sán gangan, roses, flowers, tap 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 lórí TikTok kò tó ẹ. Níjẹta àbíjẹrin àbíjarùn àṣetí rẹ, I just want to know people that love me. I just want to know people. Ah ah, internet ni wọ́n ti ṣú ẹ ní love. Olè gidi ni ẹ. Armed robber, armed robber, Bisola, Busola, àbí kí lorúkọ ẹ ti jẹ́? Armed robber ni ẹ. I want people that will share love to me. I don't want to know, I want to hand it up. Oh, ní mental health kankan. Olè ló ń pa ẹ́ lọ, olè ló ń pa ẹ́ lọ. Jẹ́ ká wo iṣẹ́ tó o ṣe. Let us look at your antecedents. Ẹni jókòó ti talent, talent, máa ṣe rí talent rẹ mọ́lẹ̀. Arákùnrin, arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Kí ló fi ṣe? Yóò béèrè lọ́wọ́ rẹ̀. Máa ṣe rí talent rẹ mọ́lẹ̀. Arákùnrin, arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Oh, proud, pride ń rùn nínú ẹ̀wà, nínú ẹ̀jẹ̀. I don't want to come. I don't want to do this. Oh, I'm not like this. Ta ló máa wá sórí internet tó máa lóhùn lélẹ́yìí? Tó bá ní, "This is me, this is me." When you want to come and look for donation on this cyberspace, let us see your accident. Let us see what you have done. You've done nothing. You've done nothing to the community. So how do you want to reap where you did not sow? Busola, nígbà tó ń fò kiri, tó ń wá sí London, tó ń rìn káàkiri gbogbo orí radio station, tó ń gbé jíṣẹ́ bẹ̀jẹ̀bẹ̀, tó ń ṣe di jábàjábà, tó ń ṣe di jọlọjọlọjọlọjọlọjọlọ, tó ń fẹ́ producers kiri, Títí tó fi bí ọmọ kan fún a very prominent producer of Nigerian origin, of Nigerian descent, lórí ìkànnì yìí. London yìí náà ló wà. Ó wá ń sunkún. Ọ̀bàyéjẹ́ ni ẹ́. Àwọn tó ti bà láyé jẹ́, èpè wọn ló jà ẹ́ tó fi wá sunkún lórí social media. Aláìní nǹkan ṣe ni ẹ́. Tó bá jẹ́ pé o ní nǹkan ṣe tí o kì í ṣe olè, ọ̀lẹ àbí kó o kú lójú èèyàn, á sọ fún ẹ wípé màá san owó hòtẹ́ẹ̀lì ₦55,000 a day for 30 days, which equals 1.7 million lóṣù, kó o kàn jókòó, kó o lè máa mú nǹkan nínú fridge tó tutù, kó o lè máa gba AC sára. Ta ló ń lọ sí Mile 2 tó gbà àrù? Ta ló ń sáré lọ sí ọjà ní Òṣòdì tó ń gbàrú? Ta ló ń lọ sí Mile 12 tó ń bá wọn kó tomatoes? Kọ́ wá máa bèrè lọ́wọ́ ẹ̀ pé à ǹjẹ́ bí ọdún bí Bùsọ́lá kọ́ nìyẹn tó ń ṣalábàárù yẹn? Á lè help ẹ̀ ń gbà yẹn. Ìwọ tó wá ṣẹnu gbàgùdù gbàgùdù, ẹnu ṣùtìṣùtì, ó náwọn blogger ló twist ọ̀rọ̀ ẹ. Ẹni tó wá sunkún lórí social media, ó ṣò pé ó ń sọ fáráyé pé òun wà depressed ni, pé òun dẹ̀ fẹ́ para òun. Ìwé ò ẹ́ bá sọ pé òun fẹ́ para ẹ́. Of course, ó sọ pé òun fẹ́ para ẹ́. Ebi ló pa ẹ́. Ọ̀rẹ́ ẹ̀kẹ́ ẹ bó ṣe papò, òrí ẹ̀rẹ̀kẹ́ ẹ bó ṣe papò. Bùsọ́lá, ọ̀rẹ́ ẹ̀kẹ́ bó ṣe, òrí gbogbo egun àyà ẹ bó ṣe jì sínú, òòrọ̀ aṣọ tó wọ̀ bó ṣe dà tó ṣe sag nínú ẹ̀, tó rí tó gbẹ, tó gbẹ tìpálá, òrí bó ṣe gbẹ. Ó lè nìyẹn. 1.7 million ni wọ́n fi gba hotel fún ẹ. Irú life tó fẹ́ live nìyẹn, fake life. O tún wá fẹ́ gbowó lórí internet kó wá máa live big again. Kò sí ni wọ́n dá 100 million fún ẹ ní orí internet lẹ́nu ìjọ́ tó gbé rẹ̀ síta, tí Talk to Be gbé ẹ síta, ò lè fi ṣe nǹkan rere. Gbogbo ẹni tó bá dáwọ́ fún ẹ, tó dáwọ́ fún Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ọwọ́ ẹ ní rájẹjẹun mọ́, nítorí pé kí ni ẹ ń reinforce bad behaviour. You guys are reinforcing bad behavior. There are 1,001 women that are single parents, single mothers in Nigeria that if they see 50,000 naira, they will translate it and transform it into 100,000 naira. There are single parents in Nigeria that haven't eaten for 12 days, and all they are doing is trying to survive, and they are in Mile 12. They are in Okearin, they are in Oshodi, they are in Idumota. They are in Idumota looking for how to survive. Torí pé o ti kọrin rí, torí pé o ti jó ní tíátà rí, kò yọ ẹ́ kúrò láàrin wọn. There was a woman in Mile 12 about 2 years ago, one girl tó ń jẹ́ Àdúrà lórí woman yẹn tó ń ṣalábàárù, a graduate tí wọ́n decide láti empower ẹ̀. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, èèyàn kan tó dàbí àbúrò fún ẹ, ó ní 55,000 a day láti fi ṣe ẹ́ láàánú. Ó wá gbé ẹ sọ́tẹ́ẹ̀l, ó ní kó lè máa rí omi mu nínú fridge, kó lè rí AC ìgbàsára láì ṣiṣẹ́, láì ṣàbọ̀. Bó ṣe wá ṣe London náà nìyẹn, bó ṣe wá ṣe London nìyẹn, tó fẹ́ díẹ̀ kẹ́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 , tí one chief producer tó bá ẹ̀rọ sí tó kún pámpámpám. Irú chief producer tó fún ẹ lóyún tó o bímọ fún ní United Kingdom, tó bá rí fídíò ẹ àtiwọ́ àti chief producer náà, ó yẹ kí káráyé mú yín kan fi yín ṣe yẹ̀yẹ́ ni. Ọlọ́run má dá yẹ̀yẹ́ wa sílẹ̀. Ó fọwọ́ ara ẹgbẹ́ rẹ̀ wá sórí íńtánẹ̀tì nítorí pé o ò lè ṣiṣẹ́, o ò mọṣẹ́ ṣe. Wọ́n tún wá ń béèrè lọ́wọ́ ẹ, Bíọ́lá. Bíọ́lá, mo sì ń bọ̀ lọ́dọ̀ ẹ. Talk to be, talk to be, mo sì ń bọ̀ lọ́dọ̀ ẹ. Talk to be, jẹ́ kí n tẹ̀sáré fún ẹ ní tiẹ̀. Má bà platform ẹ jẹ́, má bà platform ẹ jẹ́, má sọ platform ẹ. Bíọ́lá Adébáyọ̀, ẹ bá rí ibi báyìí, bá mi gé fún kẹgbélé lọ́wọ́. Má bà platform ẹ jẹ́. Táwọn èèyàn bá fẹ́ràn ẹ, tó bá rò pé o ní bigger platform, má máa wá fi tọrọ owó fáwọn dìdìrín. Má sọ di 419 Platform, má sọ di àwọn ibi tí àwọn alápá má ṣiṣẹ́ tí wọ́n á ti wá máa rojọ́. Mo rí interview tó ṣe fún Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, mi rí nǹkan mú kúrò nínú ẹ̀, mi rí nǹkan kan mú kúrò nínú ẹ̀. Bùsọ́lá tí ẹnìyẹn o, Bíọ́lá, lọ tú platform ẹ ṣe. Àwọn èèyàn wọn á kọ̀ wá máa wù ẹ́ lẹ́nu ọjọ́ 3, wọn á máa wù ẹ́ pé ṣé kìí ṣe pé wọn náà bá wọn ṣàpapín níbẹ̀. Ìwọ náà ò rí ni countenance ẹ change náà. Gbà tó béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló ń san ní hòtẹ́ẹ̀lì yìí, òun náà ò lè sọ fún ẹ. Ó kọ́kọ́ ṣẹnu bákan kó tó lè sọ pé ₦55,000 a day. Ìwọ tó ò níṣẹ́, ìwọ tẹ́bi ń pa, ta ni wọ́n máa sọ pé wọ́n fẹ́ sanwó hòtẹ́ẹ̀lì 55,000 a day, tó dẹ̀ sanwó oṣù kan sí hòtẹ́ẹ̀lì yẹn, tó dẹ̀ ń jí, tó ń ṣe bí ìyàwó Babangida nínú hòtẹ́ẹ̀lì? Ó ní nítorí pé tó bá ní pé owó oúnjẹ 7,000, gbà mí wọ́n á ní 20,000. Ebi ń pa ẹ́. Ebi tó ń pa ẹ́ kì í ṣe bí àwọn olóúnjẹ ẹsẹ̀ títì, kì í ṣe bí pé kó rámàlà bí tó ti ń tàmàlà ₦200, kó ra ìgbà kan márùn-ún, kó dẹ̀ rògúnfe kan sí. Irú ebi yẹn kọ́ ló ń pa ẹ́. Àwọn ebi ṣàwámà, àwọn ebi tó pé àwọn níbi tó ti ń wo TikTok, tó máa ráwọn ọmọ Ìgbò tó máa kó oúnjẹ ńlá àti gbìn, tẹ́jà máa wà nú ẹ̀, tí gbogbo ẹ̀ máa wà nú ẹ̀, tó máa ní wọ́n ń ṣe seafood, tó máa gbé síwájú, tó máa gbé ẹ̀bà báyìí, tó máa fi jẹ́, tó máa fẹ́ ra ìkèlè ẹ̀bà kan àti seafood okra, tó máa fẹ́ rà ní 20,000. Irú ebi tó ń pa ẹ́ nìyẹn, Bùsọ́lá. Ebi tó ń pa ẹ́ nìyẹn, nítorí pé oníjẹkújẹ ni ẹ́, oníjẹkújẹ náà mọ̀ ẹ́ sí. Àwa ń ṣiṣẹ́ níbí báyìí ni, à ń ṣiṣẹ́ níbí yìí ni, níbi tá a wà yìí, à ń ṣiṣẹ́, iṣẹ́ là ń ṣe. Ẹ̀yin náà lẹ́ máa máa bú wa. Wọn ọ̀rọ̀ ọmọ wọn tán, iṣẹ́, iṣẹ́, iṣẹ́ náà ni wọ́n máa fi gbogbo ọjọ́ ayé wọn ṣe. Wọn ò ní rọ́mọ tán, wọn ò ní rí nǹkan kan ṣe. Iṣẹ́ ni, iṣẹ́ ni. Tó bá rí wọn, àwọn ọmọ wọn máa gbálẹ̀kùn mọ́ wọn lórí, àwọn ọmọ wọn máa slam door mọ́ wọn lórí. Iṣẹ́ ni wọ́n ń ṣe, nítorí pé ẹ ti ní àǹfààní láti wá wá sórí social media láti wá máa tọrọ owó. Wòwọ́ Bùsọ́lá, àwọn ọmọ méjì ló bí tọ́lọ̀ ń yọ̀ọ̀dà fún ẹ. O kó wọn lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ àbúrò ẹ. O lápá, apá ẹ méjèèjì ó dáńgíá ju tèmi yìí lọ, ẹsẹ̀ méjèèjì ó dáńgíá ju tèmi lọ, ó lọ́yàn, onídìí. Taná pè ní ọ, taná pè fún ọjọ́ 2K tí ò sáré lọ ṣe àwọn tó fẹ́ lọ ṣe Amẹ́ríkà dé olóòtẹ́ẹ̀lì. Ó ṣe dáadáa nígbà tó wà London náà. Ṣé producer tó bímọ fún ó fẹ́? Ṣé ẹ̀kan yẹn ni producer yẹn ń dú ẹ tó gbọ́ tó fi gbọ́ odidi ọmọ lára ẹ? Come on, olóṣó ló wá ṣe ní London náà tó fi bímọ fún producer, producer tó gbajù, tó gba yẹ, tó fi bímọ fún. Wá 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 ń sọ, wá ṣe rẹ̀ bíi saint, bí ẹni tó jẹ́ pé wọn ò tiẹ̀ dórí. Èmi àti ẹ, a lè sọ pé wọn ò dó wa rí, a lè sọ pé ọkùnrin kan ló dó wa rí, torí pé abímọ fọkùnrin, abímọ ju ọkùnrin kan lọ. Ọkùnrin méjì ló bímọ fún, ọkùnrin mẹ́ta lè bí bímọ fún ẹ. Ìwọ ta ló yẹ kó pè nípa iṣẹ́ gan? Obìnrin kó náwó sókè pàpẹ́ iṣẹ́ owó. Bẹ́ẹ̀ ni nǹkan tóun nílò òfin tọ́jú àwọn ọmọ òun, ò tọ́jú ọmọ ẹ, ò tún lè tọ́jú ara ẹ. Àbúrò òun wà lamẹ́ríkà. Mi ò bá ríru eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ara wọn tó wà Nàìjíríà tí wọn tiẹ̀ ní èèyàn kankan ní Kútọ́nù débi tó máa níyàn kan nílùú òyìnbó, wọ́n máa ń ṣayé. Wọ́n ń ta milk lẹ́gbẹ̀ẹ́ títí, wọ́n ń ta kókó, wọ́n ń ta kàrà. Ìwọ wo ló yẹ yé? Kì í ṣe ìwọ Bísọ́lá Òkè Ẹlẹ́yẹlé, kó o gbégbá, kó o máa ta ògì, kó o máa ta ẹ̀kọ́ lẹ́gbẹ̀ẹ́ títì, kó sọ pé ta lélẹ̀, kó o níwọ ni. Káànú káànú wá wá ṣe é, ká ní àkíṣe ibi tó yẹ kó ti bára ẹ lélẹ́yìí. Wo ọmọ tó ń jẹ́ Big Angel, ọkùnrin kùnrin ní, ó ní mọ́tò, ó ní owó, ó 17 million, more than that ní crypto gbà lọ́wọ́ ẹ̀. 5,000 lórí 5,000 yẹn, ó máa ti sọ di 10,000. Ọ̀pá bí mọ́ínmọ́ín ló tà fún odidi ọdún kan, tá a dẹ̀ rí pé ó ń ṣe dáadáa, la dẹ̀ ṣe láàánú. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, wọ́n gba yàrá kan 55,000 fún ẹ, and you can stay there for a whole month. Nígbà tó wá rí i pé owó a whole month yẹn ti kù ọjọ́ 5, tó ń jẹ, tó ń mu, tó ń yan falala, tó ń fẹ́ jiyàn.
Sí AC, ó wá bọ́ ta. "I want to be loved. I want you to show me love. I want you to show me love. I want people to just know that I love you, or else, ah, you will say bye bye to this world." Lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní sá káàkiri nítorí tí àwọn òṣì, àwọn olóṣì, àwọn olórí burúkú ló sá káàkiri nítorí tiẹ̀. Wọn ò bá ti fi ẹ́lẹ̀ kó lọ ló tún wá bá àwọn blogger. Owó sọ bẹ́ẹ̀, owó fẹ́ para wọn as a Christian, owó sẹ́pọ̀ fẹ́ para wọn. Tó bá para wọn, ọ̀run àpáàdì ló máa lọ. Bó ṣe wà yẹn gan, bó ṣe wà láyé, ọ̀run ẹ, ọ̀run àpáàdì ló ṣùọ̀ fún ẹ, ọ̀run rere ò ṣùọ̀ fún ẹ, nítorí pé scammer wash ni ẹ́. Bùsọ́lá, scammer wash gidi ni ẹ́. Ẹni tó bá dẹ̀ ń gba owó, tó ní owó, tó ń ṣiṣẹ́, tí ò scam èèyàn, kò ní lè fún ẹ lówó, nítorí pé tó bá jẹ́ èèyàn kan tó wà prudent, right, tó wà accountable, tó wà responsible, tó wà industrious, tó wà lucrative, owó tó fi gba hotel fún ẹ, ó tó set up any business. But because you always want to live large, ilé dúró síbi tí ó bá sí AC, wọ́n tiẹ̀ ní kí ló fẹ́. Ah, Bíọ́lá Adébáyọ̀, ṣé ìwọ ni, ìwọ ló ní gbogbo purse Nàìjíríà lọ́wọ́? Ṣé o rò pé o ní kọ́kọ́rọ́ tó ń ṣí gbogbo purse Nàìjíríà lọ́wọ́? Kó bá gbé lọ síwájú Ṣèyí Tinubu tàbí Bọ́lá Ahmed Tinubu àbí wájú àwọn governor ni pé kán bẹ́ẹ̀ fún níṣẹ́, wọ́n wá gbé síbẹ̀, kí ló fẹ́? Tí bá tiẹ̀ lè gbalé, tí tiẹ̀ wá rí mọ́tò, kó tiẹ̀ já lòkù. Àwọn tó fẹ́ dáwó fún ẹ kò rí mọ́tò. Àwọn tí wọ́n tó tag account ẹ, tó ní kó máa dáwó fún ẹ, wọn ò ní mọ́tò. Márúwá náà ń wà, náà ń wọ̀, ọ̀kadà ni wọ́n ń wọ̀, wọn ò tiẹ̀ rí Uber wọ̀. Àwọn tó fún ẹ lówó. You disgust me a lot, Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé. Ọ̀lẹ, olè ní ẹ́. Oríṣiríṣi nǹkan tó yẹ kó máa mówó wá fún ẹ lọ́fẹ̀ẹ́ láì ṣiṣẹ́, òun ló ti try lórí social media, òun ló ti try lórí social media. Ó wá ń gbàdúrà fún wọn, Ọlọ́run á tún ti ń ṣe, yes, Ọlọ́run ní kò ṣe báyìí, yes, Ọlọ́run máa wọ̀ ẹ́ kìnnìkan kìnnìkan gbá, torí pé owó ò wọlé níbẹ̀ yẹn bó o ṣe fẹ́, irú life tó fẹ́ live kò wọlé níbẹ̀ yẹn. Ó wá wò pé kò dá sí rọ̀, kó wá sórí internet, kó wá tọrọ owó lọ́wọ́ àwọn wo? Lọ́wọ́ àwọn dídí, àwọn dídí rìn ló máa fún ẹ lówó, nítorí pé Ọlọ́run gan ò fẹ́ rú ètekéte àti ìwà tó wù lórí social media láti bí 5 days ago títí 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 tí tí Bíọ́lá tó tún wá gbé ẹ wá, tó wá ju ẹ sáyé, tó ju ẹ sínú agbami ayé, tá a wá rí ìdí ẹ ipe òfútù fẹ́ẹ̀tẹ̀ fake life tó fẹ́ máa live yẹn ni a jẹ́ níbi tó o ti ṣiṣẹ́ sí, o fẹ́ máa jẹ́ ń bẹ̀. You are not a widow. O kì í ṣe widow bíi tèmi, ọkùnrin òkú o wọ́n ṣèyàwó fún ẹ, kọ́kọ́ kú, kò thrive. Kí làwa yìí ò ṣe? Mo ta mo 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 kiri, mo kiri ọjà nínú Sango garage. Nígbà tọkọ mi túkú tán, mo ta yọ̀, mo lọ ń gbé yọ̀, màá gbà á, màá ṣe bàràdà iyọ̀ ní Gbáremú Market lọ́nà Ẹlẹ́yẹlé ní Ìbàdàn. Tó o bá ṣe dandan ni kó o gbalé sí Lẹ́kì, dandan ni kó gbalé fún ẹ ní Ọkọ́ta, dandan ni kó gbalé fún ẹ ní Maryland ní. O ò lè wá síbàdàn kó o wá gba two bedroom flat ń bẹ̀ ní less than a million ní àdúgbò tó dáa, kó o máa kọrin ẹ̀ ń bẹ̀, kó o dẹ̀ máa ṣe catering job ẹ̀ ń bẹ̀. O ò ní nǹkan kan tó ń ṣe. Wọ́n ní kí ni nǹkan tó mọ̀ ọ́ ṣe? Orin náà ni mo gbé sórí Spotify, kìnnì kan kìnnì kan, mo get across sí mo tiẹ̀ fẹ́ get across sí Yínká Aláṣeyọrí, kìnnì kan kìnnì kan. Ó ṣá ẹ ṣe wà entitled ní Nàìjíríà tó tó báyẹn. Ẹ fẹ́ máa ṣe síbi tí ẹ kò jẹ́. Ẹ̀yin Nollywood industry, ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin tí kì í ṣe olórin ẹ̀mí, gbogbo olórin, gbogbo anybody, ẹ rò pé ilẹ̀ ní social media kẹ́ wá máa sunkún síbẹ̀. Ẹ lọ wá ṣẹ́kún ṣe apá yín. Olè, ọ̀lẹ, àbíkún òkú lójú nìyín. You know what disgusts me about this Busola is that she doesn't want to work. She wants to be doing madam all over the place. Imagine you know somebody that said, "Màá gba hotel 30 days fún ẹ, Ó kúnlẹ̀ síwájú ẹni ẹ kò ní jọ nítorí Ọlọ́run, owó hòtẹ́ẹ̀lì bá ń kó fún mi, let me start something with my life. Láàárín church tó náà ti ń kọrin káàkiri, kò bẹ̀rẹ̀ sí sọ pé mo ń ta kíní o, mo mọ small shop ṣe o, tẹ́ bá fẹ́ ṣe o, mo mọ oúnjẹ ṣe o. Àfi kẹ́ ẹ wọṣọ, kẹ́ ẹ wọṣọ, kẹ́ ẹ máa ṣe OTD. My glasses is from Gucci. I bought it £700,000. You see this, my wristwatch is from Dibana and Gugoni. It's from Rodo, it's from Ragba, it's from Rolex. You see this cloth I'm wearing? Ah, hey, hey. I bought it in Saudi Arabia. It is 50 million naira. You see me? You see this, my beauty? It's from God Almighty. N tẹ́ ẹ̀ mọ́ ṣe nìyẹn. Tẹ́ ẹ bà gbogbo Nàìjíríà jẹ́ pẹ̀lú ó ti di ìranù tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣèdí, tẹ́ ẹ ṣọyàn kiri. Ṣé wọ Bùsọ́lá, ṣé o tiẹ̀ kàn sí baby father ẹ? Àmà tó gèlètè tó mí fìn àpákùnṣẹ́ nírú wọn máa ń ṣe. Ẹ jẹ́ kí wá fún yín. Ṣé rí gbogbo ẹ̀yin tó bá gbéyàn wá pé kẹ́ wá dáwó fún, tẹ́ ẹ̀ ń dáwó fún wọn, a jẹ́ pé bí life ẹni yẹn ṣe fẹ́ rí, bó ṣe rí òun lẹ fẹ́ kí life yín rí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń dáwó fún wọn, ẹ̀ ṣiṣẹ́, ẹ̀ ń jalè ní. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ kárakára, ẹ̀ wo ẹni tẹ́ ẹ fẹ́ dáwó fún, ẹ wò pé bóyá scam leléyìí, ṣé lè fẹ́ fowó mi jàró sọ, ṣé lè fẹ́ fowó mi jẹ ṣàwámà? Ah ah, ₦55,000 a day, and you said you are not being loved. You are living in an hotel, ₦55,000 a day, when some people in Nigeria cannot even afford a meal of 5,000 a day, a family of four. À ń rí wọn lórí internet now tí wọ́n máa ra ìdajì kóńgò rice, wọ́n á ra epo one quarter sí, wọ́n á ra Maggi, wọ́n á ra agolo crayfish, wọ́n á lọ, wọ́n á ra rodo ní 2,000, wọ́n á ra pọ̀nmọ́ ₦500, wọ́n á gé wẹ́lẹ́ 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 wẹ́lẹ́, wọ́n á da omi sínú pot, wọ́n á da rodo yẹn sí, wọ́n á jẹ́ kó hó, wọ́n á jẹ́ wọ́n á da pọ̀nmọ́ sí, wọ́n á da crayfish sí, wọ́n á fọ rice ìdajì kóńgò, wọ́n á dà sí, á ṣe, wọ́n á fepo sí. Òun ni àwọn family wọn máa jẹ oúnjẹ ẹ̀kan yẹn náà máa jẹ. Ìwọ Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ó wá ń sùn sí yàrá, ó tiẹ̀ tún lọ hòtẹ́ẹ̀lì yẹn, ó dín owó ẹ̀kú ni, nítorí hòtẹ́ẹ̀lì tí èmi rí yẹn o, kò ṣe ₦55,000 ló ń gbà. Owó tó máa gbà ń bẹ̀ yẹn a máa tó ₦90,000 a day. Oge sí méjì ni káwọn aráyé kan tiẹ̀ pé ah, ó mọ̀ pé Bíọ́lá Adébáyọ̀ máa béèrè pé èló ló ń san ló tẹ̀ yẹn àti pé ta ló san fún ẹ. That is where I'm going. Níbí báyìí, tó bá wá seek asylum, tó ṣe gbogbo ẹ̀, wọ́n ń gbé rubi tí wọ́n ń gbé yẹn kó lè gba AC sí ẹ lórí. Wọ́n ń gbérú hòtẹ́ẹ̀ tí wọ́n ní AC tíjọba bá tiẹ̀ fún wọn. You have o máa wá síbi ibi ló ti lóyún second born ẹ̀ náà, bó ṣe first born ẹ ni tí producer yẹn tó bẹ́ẹ̀ rọ́kún pápápápápá. Gbogbo yín lẹ máa wá ń ṣe one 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 night stand, one chance, gbogbo ẹ̀ ní UK bíbá ẹ̀ nígbà tí ayé ẹ̀ ṣì dá kó tó bá bájọ́ wá fíìmù sí lọ. Ìyá àtùnú kan ó wà ní Dublin, àtòun àtàbúrò ẹ̀ tí wọ́n ń jáṣẹ́ mọ́ra, tí wọ́n wá seek asylum, tí gbogbo wa jọ lọ seek asylum níbẹ̀, àti ìyá àtùnú àti àwọn ọmọ ẹ̀, Drogheda náà ń gbé nígbà tí mo mọ̀ wọ́n tẹ́bi wà ní Dublin. Ìwọ sásá bí ọkọ ẹ̀, of course kò sẹ́ni tó bá sún gbà tí oṣù tó ọmọ ò jáde ń bẹ̀, o lè ní kò bá ẹ sùn rí. Ìgbà tó wà ń bẹ̀, ayé máa dùn fún, ayé máa dáa fún, ayé máa gborúkọ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nollywood industry, tẹ́ ń kọrin ayé, tẹ́ ń kọrin ẹ̀mí, ẹ lọ máa rántí ọjọ́ ọ̀la yín, kẹ́ máa prepare fún retirement yín. Tẹ́ ẹ bá ti prepare fún retirement yín, lẹ́ máa wá máa sunkún egbére lórí internet, lẹ́ máa wá social media validation. Ẹ ti fòwúrọ̀ yín ṣeré. Àgbà tó rẹrù tó fọ̀pá lọ́wọ́, ó ti fòwúrọ̀ rẹ̀ ṣeré ni. Iṣẹ́ ló ń gbé ní débi gíga. Tí a kò bá ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ọ̀lẹ là á rí. Arúgbó ṣoge rí, nǹkan dàgẹ̀rẹ̀ fẹ́mi náà rí. Nígbà tọkọ mi kú, At the age of 26 ni mo wà nígbà tọkọ mi kú tí mo dẹ̀ lọ́mọ. Mo sáré kiri, mo sá kàbàkàbà, mo padà sí school, mo lọ kàwé sí kí n lè bẹ́gbẹ́ tọ́gba. Kò sí tí mi ò tà. Mo sáré, mo sáré, mo sáré sọ́tún, mo sáré sósì. Ọlọ́run fún mi lálùyọ. O ò lè jókòó sínú hotel for 30 days without doing nothing. Ayé sì ń fẹ́ sí ẹ, o lè kó, o lè mú. Ta ló mú omi lásán? Ta ló mú pure water? Ta ló mú omi tí ò sí nínú fridge? Bí ò bá jẹni tí ò níṣẹ́ rárá. Bùsọ́lá, ò níṣẹ́ lápá, ò níṣẹ́, ò gbọ́ pa, ò gbọ́ pé you no hear wetin people dey aya aya ìsíngí ni. Kí ló ṣe é gan táyé ẹ bàjẹ́? Ó wá ń ké, ló wá ń sunkún, "I don't want to do that." Ah, mo wù ẹ́ títí títí, mo wù ẹ́, mo mirí fún ẹ wípé fake life lélẹ́yìí fẹ́ máa ṣe. Àwọn tó ń wọṣọ 10 million, wọ́n fún ẹ, wọ́n dá 100 billion fún ẹ. Owó tá a bá ṣiṣẹ́ kún òun ló ń tọ́ lọ́wọ́ ẹni. Gbogbo àwọn tó ń dáwó fún lánàá lórí íńtánẹ́ẹ̀tì, àwọn dà? Bó o gbé àìsàn wá gbọ́n dáwó fún ẹ, àìsàn yẹn ló sì pàpà ń pa wọ́n, nítorí àwọn tó ń dáwó fún yín, inú ìrora. Àwa tá a wà ní diaspora, kò need kéèyàn sọ̀rọ̀ sí owó tó ń dá fún yín, kò need ẹ̀. Ṣé rí ẹni tó bá ń ṣiṣẹ́ ní diaspora yìí tó ń dáwó fún ẹ̀yin tó bá gbé wá, kò need ká sọ̀rọ̀, kò need ká sọ̀rọ̀ sówó yẹn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí nínàkúnà, nǹkan tẹ́ ẹ gbé wá sí yẹn náà ló máa pa yín. Àwọn èèyàn wọ́n ti rẹ́ni tó ń ta pure water lórí íńtánẹ́ẹ̀tì yìí, tó ń kiri pure water lẹ́sẹ̀ títì. Wọ́n gbé, wọ́n lọ wẹ̀ ẹ́, wọ́n gba ṣọ́ọ̀bù fún, wọ́n já mineral síbẹ̀ fún, wọ́n já gbá síbẹ̀ fún, wọ́n já wine síbẹ̀ fún. Láàrin ọdún kan, ó finish ẹ̀, nítorí pé kí ni? Kò mọ́, kò ṣiṣẹ́ fún, ó ná báṣubàṣu. Wọ́n gbá aláìsàn wá sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ lọ wo aláìsàn, nínú aláìsàn 10 tó bá gbé wá sí orí íńtánẹ́ẹ̀tì, mélòó ló ń survive nínú wọn? Kò ń ju mẹ́ta lọ, nítorí àwọn gan tó dáwó yẹn fún yín, wọ́n ní kó kú lọ kárùn lọ lówó tán dá fún yín. Nínú àwọn tí ò ṣe gbé àìsàn tó sunkún wá pé ebi ló pa wọn o, ọmọ mẹ́rin làwọn bí fọkùnrin yìí o, kò bá wọn tọ́jú ẹ̀ o, ọwọ́ málà làwọn ti ń gbowó o, ọwọ́ málà làwọn ti ń gbàwìn o, làwọn ti ń gbàwìn biscuits. Nínú wọn, mélòó nínú wọn ló survive orí íńtánẹ́ẹ̀tì? Wọ́n sì pàpà lọ ń ṣiṣẹ́, wọ́n sì pàpà lọ ń ṣe eré kán lè bá ọ̀dá wọn mọ̀, nítorí pé that is not their lifestyle. Their lifestyle is olóṣó. Wọ́n kọ́lé fún wọn, wọn lè gbé bẹ́ẹ̀ wọ́n, nítorí pé gbẹ̀rígbẹ̀ náà kọ́lé sí, pé Lẹ́kì làwọn fẹ́ máa gbé. Wọ́n ń ṣoríire. Àwọn tó bá wá dáwó fún lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń ṣoríire, nítorí àwọn tó ń dáwó fún yín, owó kókú lọ, kárùn lọ, kó bànújẹ́ lọ, òun náà ń dá owó pé kí n lè rí ìwé ìgbélú, kí n lè gbá nínú àìsíkì. Ìwọ tó sápárẹ̀ òyà tó náà lówó lọ́wọ́ tó dáwó fún olùwàbà máìsìkì ẹ̀ kí n lè fi gbàwé ìgbélú, òun náà fi ń ṣe nílùú òyìnbó. Àtàwọn tó ń dáwó fún yín ní Nàìjíríà, ṣòro pé inú èèyàn dùn, èèyàn kan kọjá dáa, ẹni tó bá ti dáwó, ẹ bá mi fún lówó. Àwọn tó fún bàbá abíyàlà, àṣírí abo, ìyá náà tú àṣírí abo. Ṣé orí àwọn bàbá abíyàlà, àwọn tó ń gbàdúrà, orí àṣírí wọn kó bòrí? Because the hands of the giver is always like this. Orí yín yẹn tẹ́ fi gbowó yẹn, ó máa máa tẹ́ bá ní ẹ máa lọlẹ̀ báyìí, ẹ ẹ ẹ títí ẹ máa fi ṣọ́kú. Ìwọ Bísọ́lá, bóyá Bùsọ́lá ọ̀kẹ́ owó náà pé ara ẹ nígbà Ṣàngó òdi ẹ, ó mọ̀ bó ṣe fẹ́ producer. Producer yẹn sì wà láyé, ó sì wà ní London, ó dẹ̀ live large, ó dẹ̀ mọ̀ pé òun ló bí ọmọ yẹn fún. But pride, your ego will not allow you to focus. You are so lazy. You are not lucrative. You are not industrious. Bísọ̀ Bíọ́lá béèrè lọ́wọ́ oníṣẹ́ wo ló fẹ́ máa ṣe. Mo mọ cream ń ṣe, ṣùgbọ́n cream yẹn gan kò bá yí ìlànà Ọlọ́run lọ.
Torí náà mo rule out. Mo mọ bí wọ́n ṣe ń ṣerun, bí wọ́n ṣe ń ránṣọ. Àwọn tó ń ránṣọ, àwọn tailor, àwọn designer, àwọn ló ní Nàìjíríà ń sìn yìí. Tó bá mọ owó ẹ̀, wọ́n rán ṣégè, wọ́n rán yàtì. Mo rule out nítorí pé kí ni? Mo ò like competition, ò fẹ́ kéèyàn kọ́kọ́ dẹ̀ sọ̀rọ̀ ẹ pé Bùsọ́lá baṣọ wọn jẹ́. O rule yẹn náà out. Oúnjẹ, ah, mo máa ń like àti so oúnjẹ gan, ṣùgbọ́n ah, mo tiẹ̀ ìgbà kan mo tiẹ̀ ṣe flyer, mo ṣe gbá, mo ṣe kòkó bàbá aṣáṣùn, ṣùgbọ́n nígbà tó yá náà, mo kàn ṣáà rí i pé orin náà ni passion, náà ni passion yẹn. Orin, ṣé mo ṣì wà live ṣá? Ń bọ̀, ẹ jẹ́ kí n wo ń bí o. Irọ́ lẹ pa, kò sí bẹ́ẹ̀ ṣe lè tẹ́ ṣe lè report page yẹn. O lè níyín, o lè. Tí bá ṣì wà online, ẹ jẹ́ kí n gbọ́. Let me see. Yeah, I don't want money anyway. Ẹ jọ, tí bá wà on, kéèyàn kan sọ pé mo ṣì wà on, ẹ kọ sí comment section. Aha, Alájà ní the producer is still much alive. Yes, aha. Ṣe rí, because chat tí mo ń ṣe, ó ń du àwọn Nollywood industry, ó ń du àwọn olórin, wọ́n report ẹ̀. Ta ló fowó? Ta ló fẹ́ owó lórí íńtánẹ́ẹ̀tì? Yes, I'm serious. Aha, òfò àwọn fẹ́ producer, kò sí nǹkan tó fẹ́ ṣe. Everybody tó wà láyé, thank you, yes darling, thank you Bímbọ́lú. Everybody tó wà láyé ló wish láti jí láàárọ̀, kó má jẹ́ pé ó ń lọ síbi iṣẹ́, tàbí pé ó fẹ́ lẹ́ni tó jẹ́ pé ó máa ṣiṣẹ́ fún, tàbí pé ó máa níbi iṣẹ́ tó máa lọ. Kó jí láàárọ̀, kó ṣe nǹkan tó bá wù ẹ́, kó lọ síbi iṣẹ́ ńgbà tó bá wù ẹ́, kó lọ sí party ńgbà tó bá wù ẹ́, kó jẹ́ pé ìwọ ni master and all of all fún ara ẹ. Gbogbo èèyàn ló wù láti ṣe bẹ́ẹ̀, but gbogbo èèyàn ò lè ṣe bẹ́ẹ̀. But ẹ̀yin tó wà Nàìjíríà, ẹ̀yin Nollywood industry, ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin olórin ayé, ẹ̀ ní nǹkan méjì tẹ máa ń ṣe ju pé kẹ́ wá máa tọrọ owó lọ. Torí ti Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé yìí, òun la máa fi káàdì gbogbo ẹ̀ nílẹ̀. Ẹ lè rówó gbà because all of you are blackmailers. You are not telling the youth that it is good to work, that n tá a bá ṣiṣẹ́ fún òun ló ń tọ́ lọ́wọ́ ẹni. That is not the message that you guys are sending around. The message that you are passing around is that when you come on the internet, you get money. But I'm telling you, Jemima, I'm online. I'll call you when I finish. Now, èèyàn máa ń ṣiṣẹ́ ni. Iṣẹ́ ló ń gbé ni gíga, ló ń gbé ni débi gíga. Tá a bá ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ọ̀lẹ là á rí. Àgbàlagbà tó rẹrù, tó mú ọ̀pá lọ́wọ́, tó mú ọ̀pá lọ́wọ́, tó ṣe báyìí, tó mú ọ̀pá tó fi ń tẹ̀lẹ̀, ó sì fòwúrọ̀ rẹ̀ ṣeré ni. Nigerians, my fellow women, don't come out to come and disgrace yourself as Bisola did. Look at her cheeks. Look at her chubby cheeks. Look at her purupuru body. Look at the clothes she's wearing. Look at the type of hair she did. Èmi kan tí mo wà ní òyìnbó, mi ò lè ṣerun tí Bisola ṣe sórí. Ó ṣe irun, ó fine, ó ń lo cream, àwọ̀ ẹ̀ dára. Òun jó, ó lè dúró sínú oòrùn, inú AC ló ń sùn sí. Ebi tí mo wà ní òyìnbó ń bí, mi sùn sínú AC. Mi sùn sínú AC. Ẹ gbàgbé pé weather bá gbé weather wa tutù. Ó sùn sínú AC ní Nàìjíríà. Ò ṣiṣẹ́, ò ṣàbọ̀, wọ́n pa láàrú, ò sáré débẹ̀. Ó sùn sínú AC. Ó ń gba, wọ́n gba yàrá ₦55,000 a day fún ẹ. ₦55,000 a day. Nígbà tó bá dáwó fún ẹ, irú bẹ̀rẹ̀ náà ló máa gbé. Owó yẹn ò ní pẹ́ tán, nítorí pé kí ni? Ò ní plans. Ń tá a bá ṣiṣẹ́ fún ló ń tọ́ lọ́wọ́ ẹ ni. Àgbàlá Gabriel, Dàmọ́lá àbí Démọ́lá, Pásítọ̀ Démọ́lá, ó gbé one woman wá. Àkàndé èèyàn ni o.
Woman yẹn sunkún, òun fẹ́ parí ilé òun, òun ní half a plot tóun ti kọ́, tóun ti ṣe kinní sí, òun ti mọ́dé lintel, tóun bá tiẹ̀ rówó fi ṣe yàrá méjì. Labá dáwó fún níjọ́ kìíní àná, ó ṣáà rí 4 million gbà. Ah, nígbà tó gba 4 million tán, ló bá padà sọ́dọ̀ Démọ́lá, Pásítọ̀ Démọ́lá ọ̀fẹ́ Àgbàlá Gabriel lónìí, ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn mi. Ah, 4 million, owó ńlá lẹ dá fún mi o. This was about 2 or 3 years ago. Àkọ́dé èèyàn ni woman náà o. Nínú owó tí ẹ dá fún mi yẹn, mo fẹ́ san tithe 400,000. Nígbà tí mo bá san tithe tán, àwọn ọjọ́ kan pè mí níbi 2 years ago pé kí wá ṣe alága ń bẹ̀, mo fẹ́ fún ọ ní 300,000, ó di 700,000. Ọmọ òun ó lóyún, ó fúnyàn lóyún, nǹkan ọmọ a máa ra 300,000, ó di 1 million. Ẹni tó mú òun dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, òun fẹ́ fún ní 100,000, ó di 1.1 million. Ó ṣàpín gbogbo owó yẹn lọ títí títí tí ló bá kù 1.2 million. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún obìnrin pé owó tó fún ẹ tó wá tó o ní o fẹ́ wá fi parí ilé ẹ ló pín yẹlẹyẹlẹ báyìí, because they don't work for the money. And so when they see the money, they think that is how the money will be coming, that they will come next time, pé tá a bá tún wá lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n á tún dárú ẹ̀ fún wa. And so they want to feed their ego. Ìwọ Bùsọ́lá ọ̀kẹ́ òkè ọ̀kẹ́ ọ̀ọ́ òkè ẹlẹ́yẹlé, sórí nǹkan tó bí mi nínú ọ̀rọ̀ ẹni pé ebi ò pa ẹ́, ìyà ò jẹ ẹ́, ò look bí ẹni tí ebi ń pa. Àwọn oúnjẹ luxury food ló wù ẹ́ jẹ, àwọn seafood, àwọn fisherman food, àwọn seafood tó máa kó ìgbín ńláńlá, tó máa kó edé ńláńlá tẹ́dẹ̀ wọ́n máa rí báyìí, àwọn tó máa fi lobster sórí ẹ̀, tó fi ẹ̀gúsí ṣe lobster tí wọ́n á wà síwájú, bó ṣe máa rí àwọn fúdà, àwọn foodie, bó ṣe máa rí bàbá òòṣà àti Bilikisu tó wà ní Germany tó máa gbóúnjẹ ràkàtà sí síwájú, tàbí àwọn tó máa ń ṣe kinní ní Nàìjíríà, irú oúnjẹ tó wù ẹ́ jẹ nìyẹn, bí kò gbódìdí adìyẹ síwájú ẹ, kó gbé wáìnì ńlá gbàgbà, irú nǹkan tó ń wù ẹ́ jẹ nìyẹn. Tí ebi bá ń pa ẹ́, 55,000 tí wọ́n ń san ní yàrá fún ẹ èdè ó ti tó jẹ́ kó make ẹ̀, kí ọkọ̀ pọlọ ẹ ṣí, kó lo 55,000 yẹn kó fi make ẹ̀ ní Nàìjíríà. 55,000 tó ń san ní owó yàrá kan fún ẹ, ó ti tó káyé ẹ dáa. Ṣùgbọ́n tó bá dáwó náà tán fún ẹ, ó ní bó tiẹ̀ ṣe mọ́tò àlòkù, ta ló ń fẹsẹ̀ rìn? Ẹ máa gbà mí o, ẹ̀yin people yìí, ẹ máa dá àwọn tá ìdáwó fún yín lóyìnbó kó àrí mọ́tò lò ó, bus pass ọ̀fẹ́ là ń wà, àbí kò tún jump, kò sáré wò pápápá pé kò sí àwọn tó máa wo ticket bí kò kó sínú bus, kò ṣe bẹ́ẹ̀ ni kò ti sanwó ní train station, kò tailgate, kò sáré tì wọ́n síwájú kí wọ́n náà lè jáde. Many people tó wà nílùú òyìnbó yẹn are just barely making it. They are just barely feeding themselves two times a day. Ẹ wá wá, ẹ ti ríbi, ẹ ọpọlọ yín ríbi tó tutù, ẹ fẹ́ bá sí i. Ebi wọn náà wá sílùú òyìnbó. Bùsọ́lá ọ̀kẹ́ ẹlẹ́yẹlé, ebi ìlú òyìnbó ìwọ náà wá, ebi wọn náà wá ló ṣe rí producer dò, ló ṣe rí producer bímọ fún ẹ. Nígbà tó wá sí London, nǹkan míì ló wá ṣe, èkúrọ́ ló wá ra ọmọ ẹja, ọmọ eku ṣe dégbà ẹ. Ẹ gbà mí lọ́wọ́ ẹlẹ́yẹlé Bùsọ́lá òkè o, olórí ẹ̀mí ìsọnù o. Ẹ wá gbà wá, ẹ gbà wá lọ́wọ́ àwọn Nigerians o, tọrọ pa àwọn tí wọ́n wá wá sílùú òyìnbó, gbogbo ayọ̀ ayé wa àwọn ní káàdẹ fi sìn. ₦55,000 a day, wọ́n dẹ̀ sanwó oṣù kan sọ́tẹ́ẹ̀lì tó wà. Onábùrú ẹ̀yẹn ni kò lè máa rómi tútù mu nu fridge. Ta ló mu omi gbígbóná? Ta ló mu pure water tó gbóná jù láyé bí ó ṣe wọ́? Kò sí nǹkan kan tó fẹ́ ṣe láyé tiẹ̀. Ó bímọ fún producer, producer sì ń san owó fún ọmọ ẹ. Àwọn nínú owó producer yẹn ló fi gbé ọmọ yẹn lọ sí Amẹ́ríkà. Amẹ́ríkà táwọn ọmọ yẹn wà, ò gbọ́ pa, ò gbọ́ pọ̀. You no hear wetin people say. Ìyá ha yanya ìṣe gíní, you no spend anything.
Ó wà Nàìjíríà, ó wà nínú yàrá 55 year, 55,000 a day. Òun mu drink, òun mu Coco Pops. Àwa tá a wà bí àrífínírà mu, ó tún fẹ́ wá máa jágbà lọ́wọ́ wa. Ọmọ jágbà ó lè. Bùsọ́lá Ẹlẹ́yẹlé, olórí ẹ̀mí ìsọnù, olè, ọ̀lẹ́, àbíkó kú lójú. You are such a stupid and idiotic woman. I've never seen such in my life. You came online. You came online to come and scam people. Ẹ wá ti rò pé tẹ bá fẹ́ sunkún, àwọn blogger yẹn ní sọ pé mo fẹ́ kú. Ah, ó better kó sọ pé mo fẹ́ kú, Bùsọ́lá. Ó better kó sọ pé mo fẹ́ kú. Ẹni tó fún ẹ lóyún ṣì wà láyé, lọ́ọ́ bá ọlọ́yàn sọnù, onídìí ìsọnù, ẹlẹ́nu sọnù, olórí ẹ̀mí ìsọnù. Agbowó lọ́wọ́ àwọn ọkùnrin òfò tó fún ẹ lóyún, tó fi bímọ òfò, tó fi bímọ játijàti, ọmọ rádaràda tẹ́ ẹ lè tọ́jú. O lè tọ́jú àwọn ọmọ ẹ, o kó wọn lọ sí Amẹ́ríkà. Ẹ tí ẹ máa gbọ́ ni, ọmọ ẹ wà l'Amẹ́ríkà, o ò lọ́mọ kankan tó ń tọ́jú, o ò tún lè ṣiṣẹ́, o wá sunkún pé you are not loved. Ah, ah, Ọlọ́run á dáríjì ẹ o, Bùsọ́lá Ẹlẹ́yẹlé. Ọlọ́run á dáríjì ẹ. Àwọn family ẹ gan, wọ́n kàn máa wò ẹ́ ni pé, "Ah, Bùsọ́lá, Bùsọ́lá, Bùsọ́lá onísọnù o, onísọlẹ́nu. Ah, Bùsọ́lá, Bùsọ́lá Ẹlẹ́yẹlé onísọlẹ́nu, ọmọ ẹ wà l'Amẹ́ríkà, o mọ bó ṣe jẹ, o mọ bó ṣe mu, o tún lè túlé ayé ara ẹ ṣe." Bùsọ́lá, ìwọ gàbàdáyà, kó tún wá tú ilé ayé ara ẹ ṣe. O jókòó sínú hòtẹ́ẹ̀lì yẹn, ò ń gbádùn, ò ń gba AC sára, ò ń jẹ nǹkan tó bá wù ẹ́, torí pé òrìṣà wa máa jẹ, nítorí pé àwọn lọ́rọ̀ oúnjẹ fún ẹ ń ta, wọ́n máa ra ọkà 150, gbogbo oúnjẹ tó máa ra fún ẹ ₦2,000. Ò láìkí oúnjẹ bẹ́ẹ̀ yẹn, àwọn oúnjẹ oní 20,000 ló fẹ́ máa jẹ. Ó dẹ̀ fi pé nígbà tó bá wá sórí íńtánẹ́ẹ̀tì, tó bá sunkún wá nígbà yẹn, tó sunkún yẹn, èèyàn 1.3 ló ń wú ẹ, 1.3K ló ń wú ẹ. "I just want to be loved." Ọmọ yẹn roses tó máa gbàǹjọ yẹn, èló ló ti wọnú account ẹ̀ ló ní Bíọ́lá ti bẹ́ẹ̀ gbà. Bíọ́lá Adébáyọ̀, ó ní talk to bí ìsọnù, talk to bí ìsọnù. Ó ti bà platform ẹ jẹ́ already, torí àwọn èèyàn tí ò ní purpose in life ló fẹ́ máa gbé wá. A ti rí ẹ báyìí bí àwọn tí ò ní purpose in life, tí wọ́n tó jẹ́ pé o kàn feel pé o ní sweet talk. You know what? You know, I never like your program. Honestly, I never liked it because your program does not even bring out life, but you're just lucky that people buy into it. Ọlọ́run gbọ́, your program never had any life. Kò ní life kankan nínú. Ó dẹ̀ á ti fi pé, ah, ẹ tí ẹ kì í ṣe pre-interview ni. Ibẹ̀ ló ti wá ń béèrè lọ́wọ́. Ìgbà tí wọ́n gan gbọ́ pé 55,000 a day ló ń san níbẹ̀ yẹn, ọwọ́ ẹ̀ jábọ́ náà. Bíọ́lá, ọwọ́ ẹ̀ jábọ́, ọwọ́ ẹ̀ jábọ́. Èmi Adébíyí nurse ni mí ń bí o. Nígbà tí mo ń ṣe nursing mi, I have a choice to wait till I get my Irish passport so that I can do that nursing free of charge. You don't get it. In Ireland at that time, things were easy, so you'll be able to calculate when you could get your Irish passport. I knew that I am going to get my Irish passport at the age of 45. I knew that. I calculated it well from the day I got my remain to live. I got my remain to live in Ireland in August 2005, which makes 20 years now. Isn't it? 20 years. So I got my remain to live and I calculated it. And I said, if I had waited till I'm 45, then I want to do this 4-year course, I will finish at the age of going to 50. But instead of that, I decided to pay. So I started my nursing at the age of 41. I got to Ireland at the age of 37 plus. Right? And I started my nursing. Before that, I have done a 1-year course that we call FETAC Level 5. That was government sponsored. It was sponsored by what we call FAT Ireland. They sponsored it. That's my 1-year course, which is like access to nursing here in the United Kingdom. Because I was like, no, I want a new life before I clock 50. I use all the money, all the money that I have. My peers were buying a lot of gold, were buying good designer wears and everything. I could only afford Primark that we call pennies in Ireland. I still have some of them in my closet here. Odidi yàrá kan ládé bíi pé kó èmi táyé rò pé kò lè dáa fún, odidi yàrá kan ni mo fi ṣaṣọ ilé aṣọ tí mo kó aṣọ sí ibi ẹni mo ń gbà yìí. Wọ́n wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, o ò ṣe nǹkan kan, àbúrò ẹ ló ń tọ́jú àwọn ọmọ, ó wá ń gbé yàrá kan 55,000 a day. Ìwọ tó jẹ́ wípé o ò rí 1 million owó ilé sanwó ilé ẹ, rent ilé ẹ tó jẹ́ pé 1 million ló ń san lọ́dún kan, ló ń san ní ọdún kan, 1 million ló ń san ní ọdún kan, ó wá ń gbé yàrá ní hòtẹ́ẹ̀lì ₦55,000 a day. Ẹni tó ń san owó yẹn fún ẹ kò lè bẹ́ẹ̀ wá ilé tó máa gbé. Ó rí pé ó fẹ́ máa live big ni, ó fẹ́ máa live large ni. O lè ní ẹ gbogbo àwọn tó bá dáwó fún ẹ, tí wọ́n dáwó sínú àkáǹtì ẹ, wọ́n mọ̀ ẹ́ rí ni, wọ́n ṣe é láàánú ni, ò ní fowó yẹn ṣe nǹkan rẹ̀ dá. Èpè kọ́ bọ̀ nítorí pé a fẹ́ kí àwọn miscreants, àwọn non-entity kan máa wá sí online kó wá máa tọrọ owó, kó máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ bíi tiẹ̀. Ebi ló ń pa àwọn ará sangri. Bó ṣe wà yẹn, tó bá jù ẹ́ sínú yàrá wípé kó o gbàwẹ̀ funfun bíríbírí ọjọ́ 7, tó o bá jáde gan nínú yàrá yẹn, wọ́n sì máa béèrè pé ṣé o lọ ń jẹun níbẹ̀ ni. Òrí ború ẹ, àwọ̀ ẹ jí pé ojú ẹ rí, ojú ẹ jí pé gbogbo ẹ, gbogbo nǹkan, gbogbo ẹ ṣe sẹpẹsẹpẹ, figure eight síbẹ̀. Ó lébi ń pa ẹ́ torí pé o lè jẹun nínú hòtẹ́ẹ̀lì yẹn, lébi ṣe ń pa ẹ́ torí wọ́n lọ bá ẹ̀rọ oúnjẹ wá ń ta, torí pé o lè jẹun 17,000. You want to live big, you don't want to work, you don't want to work. Orí ẹ ló burú. Producer tó bímọ fún bí ó ní red passport now, ó ṣe wájú ọmọ ẹ̀ tí ó bá lé producer jẹ́, ó bà gbogbo relationship producer ó bà jẹ́, bó ṣe bá lé bàbá àtùnú jẹ́, tó bá lé ìyá àtùnú jẹ́, tó bá gbogbo nǹkan ẹ̀ jẹ́, gbogbo ibi tó bá ti wọlé síbáì kí gbogbo nǹkan bẹ̀ kó parun ni. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ìjọ tó bá ti lọ kọrin tó gba máìkì bẹ́ẹ̀ báyìí, toró o ti dé ìṣìlẹ̀ wọn, ó ní wọn ò fún ẹ lówó, gbogbo àwọn pásọ̀ yẹn máa lanu báyìí. Gbogbo ibi tó ti lọ kọrin tó ti fún ẹ lówó rí, wọ́n máa lanu báyìí, nítorí pé you don't want to acknowledge anybody, you don't want to say, "Ah, mo dúpẹ́ lọ́wọ́ Adébímpé o, ó ṣe mí lóore ńgbà kan báyìí, mo dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ lágbájá, ó ṣe mí lówó." Tó wá fẹ́ wá sórí íńtánẹ́ẹ̀tì níbi tó ti máa ṣe pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe mí lóore. Ìwọ ò dẹ̀ ṣoore fún yàn kankan rí. Ẹni tí ò bá ti give back to community rí kò ní right láti wá gbowó lórí íńtánẹ́ẹ̀tì. Ẹni tó bá ń gbé hòtẹ́ẹ̀lì ₦55,000 a day kò ní right láti wá tọrọ owó lórí íńtánẹ́ẹ̀tì yìí. Kán ra mọ́tò fún ẹ, kán kọ́kọ́lé fún ẹ, owó tó máa ah Bùsọ́lá, ọba ayé jẹ́, ọba ayé jẹ́ ni ẹ. Àti wọ́ àtẹni tó gbé ẹ wá sórí íńtánẹ́ẹ̀tì pé kó wá tọrọ owó, kò ní dáa fún yín. Ẹ ní ríta jẹjẹ. Ìwọ tó tóbi, ṣé bí wọ́n ń ta ẹ̀pà? Ṣebí lẹ́yìn ìgbà tó o bá ṣe tó tóbi ẹ tán tó o hà kéré, ṣe bó ń ta ẹ̀pà, ó ń ta gàrí, ó lóun ṣe souvenir, ó ń ṣe fún souvenir fún yàn. Why are you reinforcing bad behaviour, Bíọ́lá Adébáyọ̀? Lẹ́nu ọjọ́ 3 yìí ló bọ́ síta, ló kọ́ síta lórí íńtánẹ́ẹ̀tì pé ẹ jọ̀ọ́, mo like àti wá sí party yín o, ṣùgbọ́n ẹ má gbaṣọ ẹbí wá fún mi o, which is a good idea. That means you are being prudent with your money. O ò fẹ́ máa raṣọ ẹbí. Wọ́n máa ń invite ẹ sóde gbọ́n, but wọ́n gbé aṣọ ẹbí, aṣọ tó ń tà ní ₦50,000, wọ́n á gbé wá fún yín ní 350, torí wọ́n á package ẹ̀, wọ́n á gbé sínú gbá, wọ́n á gbé sínú àwo, wọ́n á kó oríṣiríṣi síbẹ̀, wọ́n á ní kẹ́ wá sí premiere àwọn. Ó dẹ̀ ní ó lè wá o, ṣùgbọ́n ẹ ò bá wọn raṣọ ẹbí o, kò make stand ẹ no. That is being yourself, being you. Then why are you reinforcing bad behaviour, Biola Adebayo? Why did you bring Busola Oke Eleyele to the internet for people to come and donate their hard-earned money to her for doing nothing? For doing nothing. Her baby father that is here has a red passport látọdún nà mí náà. He's a producer. You can't call such.
Men out to come and look after their children instead of donate, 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 donate. Ah, ẹ̀yin people ìburú o. Tí gbogbo àgùn tó jáde lára mi ní tó jẹ́ pé winter la wà, tí mò ń láàgùn wọ̀wọ̀wọ̀, tí gbogbo bra mi tutù àti pants mi tó tutù bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, tí glasses kò dúró lójú mi, tí mò ń fọwọ́ gbé, gbogbo ògùn tó jáde lára mi yẹn kò ní jẹ́ kí àti Bíọ́lá tó gbé ẹ wá àti Bùsọ́lá tó ẹ wá tọrọ owó lọ́wọ́ internet, ẹ̀ ní rájẹ jẹun, ẹ̀ ní rájẹ jẹun, because you are scamming people. Bíọ́lá, Bíọ́lá Adébáyọ̀ and Busola, the program that you did is for scamming people, for scamming people out of their hard earned money. Kí ló ń ṣe Bùsọ́lá? Ṣógé lọ́wọ́ ni? Ṣógé lẹ́sẹ̀? Àwọn tó ń gbọ́ jẹ́ túkè tó fi ń dá wọn, tó fi ń dó wọn, ṣé Bùsọ́lá dáa jù wọ́n lọ ni? Ṣé kí gbogbo àwọn yẹn náà bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kan máa tọrọ owó? Bùsọ́lá ọ̀kẹ́ ọ̀kẹ́ ẹlẹ́yẹlé, ìwọ ò fẹ́ ṣaṣẹ́wó tí ń ṣaṣẹ́wó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Aṣẹ́wó ló bá dọ́dọ̀ ọ̀làlágàlàgàgà tó fún ẹ lóyún níbí yìí náà. Ẹ́ aṣẹ́wó ló bá débẹ̀ náà. Kí ló tó lọ tọrọ owó lọ́dọ̀ àwọn baby father ẹ? Kí ló tó gbẹ́ni tó sọ 55K a day, tó gbé ẹ sọ́tẹ̀l 55K a day? Kí ló tó gbẹ́ni yẹn síta ká bá wí, ká fún lẹ́gba wípé ẹni tẹ́bi ń padì wọ́n gbé sọ́tẹ̀, ìwọ ò ṣe lọ dókòwò fún? That ₦55,000 will get you 55,000 in 30 places, 1.7 million will get you a shop in Gberigbe and will fill that shop with pure water for you, and you will sit in front of that in that shop and be selling pure water. Ta ni ò bá ta pure water bí ò ṣe wọ? But because ọmọ ẹgbẹ́ tó bá ti lọ sọ́dọ̀ Talk to Me, irọ́ dẹ̀ ló pa, wàá rí at least 70 million. Tó bá dẹ̀ ti gba 70 million yẹn, nǹkan tó kọ́kọ́ fẹ́ ṣe nínú ẹ̀ ni pé wàá kọ́kọ́ ra mọ́tò. Èmi lẹ́ni táyé tìró wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúwọ̀run ló bá mi ṣe ọ̀ máa dáàbò kọ́kọ́rọ́ mọ́tò báyìí. Ẹ wá bá wa díje ọ̀pẹ́ o, yẹ́yẹ́yẹ́. Wọ́n á rò pé ó ṣiṣẹ́ fún ni, wọ́n á rò pé ó ṣiṣẹ́ fún ni. The next thing, wọn náà máa bọ́ síta ni. Ṣẹ́ráṣọ tó wà lọ́rùn mi yìí o, hoa ṣàtọ̀dọ̀ ẹ̀ ni mo ti rà á. Èmi lẹ́ni táyé ti rò gbangba nígbà kò lè dákan rẹ̀ ṣe yẹ́, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. With that 1.7 million, wàá gba shop nígbẹ̀rígbẹ̀, wàá sanwó ọdún kan. Èkó náà nígbẹ̀rígbẹ̀ wà àbí Kòròdú ni? Gbogbo ẹ ti jápọ̀ mọ́ra wọn. Wàá dẹ̀ kó pure water sí, wàá máa ta pure water lọ. Ṣùgbọ́n ìwọ kò fẹ́ ṣe yẹn, ìwọ kò fẹ́ ṣe yẹn. Ọmọ ènìyàn kò fẹ́ ṣe yẹn. Ọmọ ènìyàn fẹ́ jókòó, ọmọ ènìyàn fẹ́ wá ní ṣọ́ọ̀bù ní Lẹ́kì, ọmọ ènìyàn fẹ́ cross Lẹ́kì, ọmọ ènìyàn fẹ́ máa pe àwọn ọmọ ènìyàn bí ẹgbẹ́ rẹ̀ pọ́n níṣẹ́. Ìwọ wá bẹ̀yẹ, ìwọ wá bẹ̀yẹ sọmọ. Ìwọ fẹ́ máa gbé Lẹ́kì, o fẹ́ máa gbé phase one, phase two, o fẹ́ gbé Ìkòyí. Ìwọ fẹ́ máa gbé Ìkòyí pẹ̀lú owó olówó. Bùsọ́lá ọ̀kẹ́ owó ẹlẹ́yẹlé, ìwọ fẹ́ gbé Ìkòyí, o fẹ́ gbé Ọkọ́ta, ìwọ fẹ́ lọ ralẹ̀ sí Ìbẹ̀jú Lẹ́kì, ìwọ fẹ́ máa gbé Mẹ́lẹ̀sẹ̀, tó fẹ́ máa gbé Banana Estate. Ah, ayé ẹ̀ máa ti bàjẹ́ gan ni. Láì ní kọ́bọ̀, láì ní nǹkan kan, ìwọ ń gbé yàrá ₦55,000 a day ní hòtẹ́ẹ̀lì. AC ń jà sí ẹ ní òbò yáyáyú, AC wá kó sí ẹ ní òbò, ó kó sí ẹ ní ẹnu. Ìwọ kò tún róúnjẹ jẹ, o kò lè ra oúnjẹ ní hòtẹ́ẹ̀lì, wọ́n ló ń bá ẹ róúnjẹ wá níta. Ìyẹn ló ń pa ẹ́ lẹ́kùn. Bùsọ́lá Ẹlẹ́yẹlé, ayé ẹ̀ mà ti bàjẹ́. Gbogbo ẹni tó bá dáwó fún ẹ lórí íńtánẹ́ẹ̀tì, wọn ò ní ṣoríire. Iyekíye tí wọ́n bá dá fún ẹ, ẹni bá fi ₦1 sílẹ̀ yóò lose 1 million. Ẹni tó bá fi 1 million sílẹ̀ fún ẹ yóò lose 1 million times 1 million. Bẹ́ẹ̀ ló máa rí. Àdàbí tó bá jẹ́ pé ìwọ nìkan ni single mother tí ó wà ní orí íńtánẹ́ẹ̀tì yìí, nítorí pé single mother tiẹ̀ nìkan ni mo rí rí tó ń gbé hòtẹ́ẹ̀lì fún odidi oṣù kan, tí ó ń gbé hòtẹ́ẹ̀lì ₦55,000 a day. Àwọn single mother wọ́n wà ní Mile 12 tí wọ́n ń ṣe alábàárù, tí wọ́n bí ọmọ mẹ́ta tí wọ́n kò rí bàbá kankan tọ́jú wọn. Ìwọ bí ọmọ fún producer tí ó ní British passport ní United Kingdom yìí. Producer yẹn dẹ̀ wà ní ayé o. Producer yẹn wà ní ayé, ọmọ ẹ méjì wà ní Amẹ́ríkà.
Ò gbọ́ pa, ò gbọ́ po, ò gbọ́ wetin people hear ń sí ìyàgà ìṣèjì ni o kò gbọ́. Ò náwó sí orí àwọn ọmọ yẹn, wọ́n wà ní Amẹ́ríkà. Ò ná kọ́bọ̀ sí orí àwọn ọmọ yẹn. Àwọn ọmọ ẹ méjì wà ní Amẹ́ríkà. Ò lè dúró kó tó ọdún 3 káwọn ọmọ yẹn tiẹ̀ máa ṣiṣẹ́ kán lè máa send owó sí ẹ. O fẹ́ wá gba owó tiwa ní orí íńtánẹ́ẹ̀tì. Ayé ẹ bàjẹ́, Bùsọ́lá Ẹlẹ́yẹlé, orí ẹ pẹ̀, ayé ẹ bàjẹ́, ó lè ní ẹ, Bùsọ́lá Ẹlẹ́yẹlé. Bó talk to b tó gbé ẹ wá gan ti fẹ́ máa jalè báyìí. Talk to b, mi ò tí ì bá tiẹ̀ wá, mo fẹ́ kó tún ṣerú ẹ̀ lẹ́ẹ̀kan sí máa wá ba ayé ẹ jẹ́ ní orí íńtánẹ́ẹ̀tì. Ìwọ Bíọ́lá Adébáyọ̀, ẹlẹ́nu ẹ̀kẹ́ ẹ̀pẹ́ tí irun tó lẹ ẹ, kí ló náà ń jẹ frontal tí ó bá ẹ ní eyebrow. Ó lè ní gbogbo yín, alápàpín ní gbogbo yín. Nítorí náà ni ó ṣe sáré gìrìgìrìgìrì. Ìwọ Bíọ́lá Adébáyọ̀ ló ṣe sáré pàràpàràpàrà, ló ṣe sáré lọ gbé òbò ẹlé òbò, ló jókòó, ló ṣe sáré wá hòtẹ́ẹ̀lì yẹn lọ nítorí pé o fẹ́ ṣe àpapín. Ó lè ní gbogbo yín. Gbogbo ẹnikẹ́ni tí ó bá dáwó fún Bùsọ́lá, tó dáwó fún Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ẹ owó tẹ bá dáwọ́ náírà wá lose 1 million. Tó o bá ní good business, business yẹn á wálẹ̀. Ní ọlá àwa single mother tí a kò tọrọ jẹ, tí a dẹ̀ ṣiṣẹ́ ọwọ́ wa, tá a kàwé, lọ́nà àwọn single mother tí wọn kò tọrọ jẹ, tí wọ́n dẹ̀ ṣe ọjẹ́ 2K tí wọ́n fi ń tọ́jú ọmọ wọn. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, olórí burúkú, ọmọ òṣì, ọlọ́yàn pàǹdọ̀rọ̀, olè alápá má ṣiṣẹ́, oní talent òfò, olórí ẹ̀mí òfò. Ìwọ ta ló lọ ń jókòó sí òṣèǹgẹ̀rẹ̀ tó lọ ń dúró síbẹ̀ fún 21 days tí ẹ̀fọn ń jẹ́? Àwa gan ń lọ láti ìlú òyìnbó, a lọ ń jókòó sí òṣèǹgẹ̀rẹ̀, a lọ sí hòtẹ́ẹ̀lì, a lọ sí yàrá tí ò sí fan, tí ò sí AC níbẹ̀. A máa lo bí ọ̀sẹ̀ kan níbẹ̀ tá a lọ fi ń gbàdúrà pé Olúwa táyé mi ṣe, rán olùrànlọ́wọ́ sí mi. Ìwọ ó wá jókòó sí orí íńtánẹ́ẹ̀tì, ó fòbò pàǹpà, òbò yàkàtà, òbò wẹ̀ẹ́lì, ó wá ń tọrọ owó dé. Wọ́n gbé sínú yàrá 155, àbí kí ló ti pè é, ₦55,000 a day, ó jẹ́ 1.7 million tí wọ́n sọ síbẹ̀. Olórí burúkú ẹ̀, ní day one ló gbádùn ẹ̀, ní day two, day three, day títí dé day 20, ó bẹ̀rẹ̀ sí ní jẹun. Nígbà tó rí pé owó ti fẹ́ tán, ló wá bọ́ síta pé wọn ò love ẹ̀ mọ́. Ó ní rí love láyé ẹ̀, Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ó ní rẹ́ni love ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé kò sí single mother ní Nàìjíríà tí ò tí ì jẹun fún ọjọ́ 3. A rí single mother tí ò tí ì jẹun fún ọjọ́ 3 ní Nàìjíríà. Ìwọ wá wà nínú hòtẹ́ẹ̀lì, ₦55,000 a day, oṣòbò pẹ̀lú síbẹ̀, olóbò pàǹpà, ọlọ́yàn gùlẹ̀gùlẹ̀, ọlọ́yàn bíi mighty eagle. Èmi ni mo ṣìrò pé mo lọ́yàn jù ní gbogbo ayé. Àṣẹ ti Bùsọ́lá times 10 ti èmi kankan. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ó bímọ fún producer, producer ní British passport, producer ní radio station. Ó bímọ fún producer tó ní radio station ní ìlú òyìnbó. Lọ gbowó lẹ́wọ́ ẹ̀, má wá scam wa lórí íńtánẹ́ẹ̀tì. Ó lè ní ẹ o, Bùsọ́lá, Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, you be thief.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.